Kàbírà ńkọ́? Babátúndé tó ń jẹ́ Kábírù, bàbá rí mi sá. Ọ̀kọ̀rọ̀ nù ọmọ Anígilájé. Mọ́ríàmọ́ mi, gbogbo ọmọ Anígilájé pátápátá. A ò ní rí òun mẹ́sàn-án bí ó ṣe bí ọmọ nílé ayé ń bí. Mo tún káwọn bàbá mi. Bàbá tèmi kébékébé kébékébé. Kébé ń kú ara. Kébé ń kú ara. Kébé ń kú ara bàbá Tàlímọ̀ wa Anígilájé. Mo máa ń dáṣà kan, màá lẹ́mi ọmọ Àyìnlá méjì. Ṣé ẹ mọ̀ túmọ̀ Àyìnlá méjì? Èmi lọmọ Anígilájé wáyìí. Èmi lọmọ kébé kú ara. Àyìnlá, Àyìnlá, kébékébé. Kébé ṣùwà lálágbàdo tó ń ta kébékébé. Bàbá, ẹ ò ní rí òun gbẹ́sọ̀nù bí ó ṣe bí ọmọ. Gbogbo ọmọ Anígilájé ńkọ́? Gbogbo ọmọ Anígilájé ńkọ́? A ò ní rí òun gbẹ́sọ̀nù bí ó ṣe bí ọmọ nílé ayé bí. Bàbá mi, Ìfáwẹ̀ mímọ́ àràbà, àràbà òjókòrò, bàbá tèmi Kàmáàlìdìní. Mo tún kí bàbá tèmi Àjànàkú, gbogbo ọmọ Àjànàkú tó wà níbà Babátúndé. Babátúndé bàbá mi, Adékúnlé Àjànàkú, gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo ẹgbẹ́ Àlìmọ́ Ọmọwúrà fans club, ẹ ò ní móríṣẹ́ kú. Bàbá tèmi Ọdẹnúsì, mo kí ẹ ọ́. A ò ní kú ní kékeré, a ó jọ wà bí ẹ̀wà ní. Dr. Adesina ńkọ́? Gbogbo ẹgbẹ́ AULAG, AULAG, àwọn tó ń bẹ ní Nàìjíríà, tó tún ń bẹ lókè òkun, gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo eléré tó wà níbí ni mo kí ó. Àṣàní Kábíràtù, olórí ẹbí mi nìyẹn, Madam Kofo. Mélòó lára ọmọ Anígilájẹ́ Ṣadíyà tí mo fẹ́ gbé yín dìde, ọmọ Anígilájẹ́. Wùnmí, màmá tèmi Wùnmí, wọ́n ti wá bí wọ́n ti ránṣẹ́. Kòyókòyó Tàwíkì, kòyókòyó Tàwíkì, ǹjẹ́ tí mo ti mọ kòyókòyó kò yó rí, mi ò dẹ̀rò pé ó máa yó.
Gbogbo ọ̀níjọ yó.
Àlàó Ṣẹ́fíù, Àlàó Ṣẹ́fíù, bàbá Ráfíà. Àlàó ò sí nílé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó, àmọ́ nítorí Tàlímọ́ Ṣádìyà eégún Màgájí, wọ́n gbéra ó débi. Àlàó ti dé, inú mi dùn, ara mi ayá gágá. Eléré pọ̀ níbí ó. Ògúndábèjè bàbá Ráfíà, Ògúndábèjè bàbá Ráfíà, Kàndóso ní. Tí Kàndóso bá sọ pé yá, ó ti yá. Olórí ẹbí Sámúsì rìrì, olórí ẹbí Sámúsì rìrì, olórí ẹbí Sámúsì rìrì, mo máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ọmọ Anígilájé, àwa náà wá wò. Ẹ jẹ́ kán ṣe é. Dr. Adésínà, bàbá tèmi Aláàjì Ìsíàkà, Aláàjì Ìsíàkà Ọlágòkè, bàbá mi ni Emmanuel Ọdẹnúsì. Mélòó lára ọmọ Anígilájé Ṣàdíyà tí mo máa dárúkọ yín? Àfa Ìsíàkà ọ̀rẹ́ Ògolúwa Lúkùmọ̀nù, baálẹ̀ Ṣùbẹ́rù ọ̀jẹ̀ mọ́kẹ́ ó. Ah, bàló bàló, gbogbo RF tó wà níbí pátápátá ni mo kí. Ẹ ò ní rí un gbẹ́sọ̀nù bí ó ṣe bí ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́ ọmọ Anígilájé. Mo ti kí gbogbo ẹni tó wà níbí o, àtẹni tó ń bọ̀ lọ́nà, òní mórí ṣẹ́kù.
Thank you very much. Ẹ bá mi fún látẹ̀wọ́ o. Bàbá wọn sọ̀rọ̀ ẹni tí wọ́n kú. Àṣùṣe náà ló gbogbo ọ̀yà ọ̀yà. Bàbá wọn Kábírù, bàbá wọn sọ̀rọ̀ etí wọn kú.
Àṣìṣọ́nà ló forí bàbá gbọ̀ngàn. Ẹrù bàbá ẹrù ìwọ̀nfà ọ̀rọ̀. Daddy mi ló kọrin pé ó ní ó tó ní kẹ̀kẹ́ àti kóra. Àti kóra, ó tó ní kẹ̀kẹ́ àti kóra. Kò tó dá lù tí wọ́n ká. Ẹni bá pé èèyàn tí ń gbèrò pé ká má jọ ṣe. Bẹ́ẹ̀ ni kò ní kúkú ní wà láàyè akọ̀nà gbé. Táwọn bá gbàgbé Àyìnlá Ọmọwúrà, ó tún kọrin, ṣé kí n kan tó ní? Ó ní ìjà ìṣàwùrù pẹ̀lú omi. Ìjà ìṣàwùrù pẹ̀lú omi ni tí wọ́n jọ ń jà tó ń ta ká síra àwọn. Ìgbéraga ní fólòwò wọn tó fẹ́ lọ́hùn lálejò nínú pálọ̀ òní OBC. Ó tẹ̀síwájú, tẹ́ ọ bá gbàgbé, ó ní sódìgbà tí bá sọ fún ọ ní àwí ẹlẹ́òní gbọ́ ẹni ṣù sí mọ́sálásí à ilé Olúwa Àtẹni tó kó àwọn méjèèjì lọ́lé ńlá. Kí n tó gbé báyìí sílẹ̀, òun náà ló ní òjé tó já fọ́jú. Ó ti jọ pa wọ́n o. Òjé tó jọ lórí ṣòro òjò nílùú àwí ẹlẹ́rìí gbọ́ ẹni ṣù sí mọ́sálásí. Ilé Olúwa àtẹni tó kó àwọn méjèèjì lọ́lé dá. Ọ̀rọ̀ kúnlẹ̀, ọ̀rọ̀ kúnlẹ̀, ọ̀rọ̀ kúnlẹ̀ fáwọn. Ó ní ẹ̀dí iṣẹ́ yìí mú tí kì í gbọ́ pé ẹ̀yin là ń bá wí. Wọ́n ṣeré ọ̀hún délé àpò. Nígbà yẹn àti change. Wọ́n ṣeré ọ̀hún délé àpò. Ọkìlórí ní àtọ̀ àfi kí wọ́n jí tọ́ka kábí ìlú kọ́. Òkú ò gbọ́dọ̀ kú ó. Wọ́n lọ bá òun tẹ́lẹ̀ kọ́ lè gbọ́dọ̀ fún ọ. Ẹ̀wọ̀n ilé oníyàwó wọn kà tẹ́ẹ̀tì. Ilé oníyàwó wọn kà tí bàbá. Fífa yín kì í kọ̀pẹ́ bí kì í roko sọ́ni kí ẹgbẹ́sẹ̀ lóòṣù ni. Ìyẹn nìkan níbi láyé títí mi lọ́gán lélẹ́yìí. Ẹ̀yẹ sọ pé bàbá.
Àgùntàn olólòdì lọ́jà, ewúrẹ́ olólòdì lóde, àwa la mú gbòòrò dùn. Àwa la mú gbòòrò dùn. Káwọn tó ń bínú máa bínú. Káwọn tó ń bínú máa bínú. A ti mọ̀ pé kẹ́ni máa ní ìran tó bí wọn. A ti mọ̀ pé kẹ́ni máa ní ìran tó bí wọn. Alá ojú òràn sìgá ẹ ojú òrẹ́rẹ́ ní ju yín lọ ẹnu rẹ̀ tí ẹ tó. Òpè tí ò mọ nǹkan kan ó. Wọ́n ń ta wọ́n ń ta wọ́n ta pa wọ́n ń di àwọn dàda ń di ní. Àwọn dàda ń di ní. Láì jẹ́ pé ẹ lórí lọ́wọ́ ẹ̀ ń ta òǹkà fólórí ẹ̀rí wọn pa mí.
Ẹ bẹ̀rù Àyìnlá o, ẹ bẹ̀rù Àyìnlá o, bí ẹ bá bẹ̀rù Àyìnlá kò ní jíjà o, ẹ bẹ̀rù Àyìnlá o.
Akíkọ̀ọ́bá ìkọ̀ọ̀bá o, ẹ bẹ̀rù Àyìnlá o. Bí ẹ bá bẹ̀rù Àyìnlá o, kò sí sọ̀gbọ̀n o. Ẹ bẹ̀rù Àyìnlá o. Ojú lòní mo fi sọ́wọ́ o. Mo mọ̀ ní àsìkò orí lẹ́sẹ̀ o. Ayé mi bí mo sórí ire. Ire wù mí o. Ire tí mo ní mo fẹ́ kẹ́ mọ̀ mo lórúkọ méjì ire ire ń jẹ́.
Ayọ̀dè bí mo ń bá gbàre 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 màá náwó. Ire màmá bá sókè sáyé. Ẹ padà wá lórí ayọ̀ o. Ọ̀rọ̀ ayọ̀ kó máa jẹ́ tiwa.
Ẹ pàtẹ́wọ́ ìdùnnú o. Ẹ̀yin sọ̀mọ̀rí lónìí àjọ ayé yìí. Aṣáájú ayé nìṣó.
Ìgbà onílò wá wà gbọ̀ngàn ayé yìí sí ní kájọ yìí sí. Aṣá máa gòkè ọ̀la lọ. Aṣá máa gòkè ọ̀la lọ. Lórí alára wà wà ò jábọ́. Lórí alára wà wà ò jábọ́. Òkè láàrè lọ́lá Olúwa o. Òkè láàrè lọ́lá Olúwa o. Aṣá máa gòkè ọ̀la lọ.
Sísí mi ìdí àbọ̀ o, ìyá yìí ni wọ́n máa jí pé kó rí fún wọn. Ohun tí a máa rò wá jẹ́ ti mọ̀ ẹ gbọ́ pé wọ́n ló fún ẹ̀gbá rí láyé.
Ẹnu àgbàjá bí èpèlé, inú ọgbọ̀n wo lọ́ ní ata sí? Irọ́ ni wọ́n pa kò lè ṣe é ṣe kólóbì ní lọ́gbà gùtàn.
Ìyá yìí ni wọ́n máa jí gbé.
Adúpẹ̀sọ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ tó fẹ́ ti wá. Ẹ̀kọ́ tí a wà Olúwa. Bámi sọ́kà ní lẹ́sàn-án rẹ̀. Láti Èkó láti Ìbàdàn wá o, ìlú tó kù la ò lè sọ. Gbogbo yìí ò ní mo rí iṣẹ́ mú. Màṣà ìgbé mi lékè. Àtàkàrà ayé fẹ́nà o. Màṣà ìgbé mi lékè. Ẹ bá ta òṣùwọ̀n, ẹ bá ta rẹ́ o.
Àmín.